Aláwù.
Mo ti gbọ́ yín. Ó ní kutiba alaykumul qitalu wa huwa kurhun lakum. A ti fi ogun ìjà sójú ọ̀nà Allah lé yín lórí, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin gan ẹ̀ fẹ́ràn rẹ̀. Ó ṣeéṣe kí ẹ kórìíra ohun tí nǹkan tí ó jẹ́ rere fún yín. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Wa asa an takrahu shay'an wa huwa khairun lakum. Ó ṣeéṣe kọjá sí pé kẹ́ ẹ kórìíra nǹkan tó jẹ́ rere fún yín. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Ni à ń gbọ́ yín.
Ó tún wá ṣe, ó wá ní wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Ó tún wá ṣeé ṣe kọjá sí pé ẹ nífẹ̀ẹ́ sí nǹkan tó já sí pé ó jẹ́ aburú fún yín. Ìtumọ̀ rẹ̀ ni pé ń sọ Olúwa Allah yẹn ń sọ nǹkan tó já sí pé ànímọ̀ nípa rẹ̀. Ó wá ní wallahu, ẹ̀rí Ọlọ́run ọba ni, ẹ̀rí Allah ni, ya'lamu, ó nímọ̀, wa antum la ta'lamun. Ẹ̀yin gẹ́gẹ́ ms bàbá, ẹ̀yin àti jẹ̀mọ́, ẹ̀yin gẹ́gẹ́ lẹ̀ ní ìmọ̀. Ẹ gbọ́, irú yín ni Olúwa Allah yẹn bá wí. Ẹ jẹ́ kí tuntun kẹ́ ẹ gbọ́. Ó ní kutiba alaykumul qitalu wa huwa karhun lakum. A ti fi ogun ìjà sójú ọ̀nà Allah, a ti fi lé yín lórí, ìjà sójú ọ̀nà Ọlọ́run a ti fi lé yín lórí, bí ó ti lè jẹ́ pé ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín takrahu shay'an wa huwa khairun lakum, ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín ẹ nífẹ̀ẹ́ rẹ̀. Wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Bó ti jẹ́ pé ẹ̀yin gan nǹkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ẹ tó wù yín, nǹkan tọ́kàn yín fẹ́ iná ló jẹ́ aburú fún yín. Olúwa wa ní wallahu ya'lamu wa antum la ta'lamuna. Wallahu ya'lamu, Olúwa látà ń sọ yìí, Ọlọ́wọ́ ọba àlékè ọlá, ọba àjẹkí ayé, ọba àsàkí ọba tó ju gbogbo ẹ̀dá lọ, ọba tó dá
Kò kí ń ṣe Ọlọ́run sẹ́ Kí ló ń
Allah Ẹjọ́
nǹkan tí ń bẹ.
ṣe ń tẹ̀ ń ṣe ra kí lẹ́yìn tẹ̀ ń ṣe báyìí náà?
yín pọ̀.
A ní kẹ́ máa lo Ọlọ́run mọ́sẹ́.
Ṣe pé bàtà ẹ béèbù ẹ pé a sọ̀rọ̀ bàtà ní kẹ́ má lo nǹkan tẹ́ ẹ̀ ń lò Allah, ẹ pè lálàá Àjọkẹ́ Àṣàkẹ́ kò sí wọn ọmọ aláàrí.
Ah.
Ẹ gbọ́ mi.
Tẹ ó dà pé bí ẹ dìdí ṣe ni bí ẹ fẹ́ sọ̀rọ̀ mọ́ Allah aláwù.
Àṣẹ.
Sójú tí wà àti pè lálàá ni, sójú tí yín àti pè lálàá ni tí ò jẹ́ aláwù mọ́ ni.
Ojú ti tani àti pé tani lálàá ìjọ.
Saudi.
Tójú Tí yín àti pè lálàá o, ẹ mọ̀ pè lálàá o.
Tìgí ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ má sọ báwọn mọ́.
Gbàtí ìbóyá ojú tí yín àti pè lálàá o, tójú bá ti yín àti pè lálàá o, ẹ mọ̀ pè lálàá o, ẹ mọ̀ pè lọ́lọ́run ọba ẹ jọ.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́ mi. Ń pè ní ọba Allahu, ìyí tí wàá pè ní ọba.
Mo ń bọ̀. Ibùnú, ẹ dákẹ́, ẹ ṣe sùúrù. Mo béèrè wípé is it Ọlọ́run torí ẹ ṣe sùúrù, ẹ máa gbọ́ mi Ibùnú.
Tẹ bá fẹ́ gbọ́ mi.
Is it Ọlọ́run, torí ẹ máa ń lo Ọlọ́run náà ló yẹ kí n fi sí. Is it Ọlọ́run or Ọlọ́run talking in the Quran?
Ọlọ́run.
Àti Ọlọ́run àti Ọlọ́run, mo béèrè wípé ṣé Ọlọ́run àbí Ọlọ́run ló ń sọ̀rọ̀ nínú Quran? Wọ́n wá sọ pé Ooo, irú àwọn irú àwọn irú àwọn èèyàn wo leléyìí báyìí?
Ọlọ́run mi. Ọlọ́run òun ló sọ̀rọ̀ nínú Quran.
Ah.
Ẹ ti kó virus.
Ah, Ọlọ́run tẹ máa ń lò yẹn àti Ọlọ́run, mo béèrè pé ṣé òun ló ń sọ̀rọ̀ nínú Quran?
Ẹ kàn fẹ́ máa tú Quran lérè fẹ́ téèyàn bá tú Quran lérè.
Oh my goodness. Ah.
Ẹ gbọ́ mi, ló láwọn sábàbù nùzúlì tí Quran bá wá ó.
Àfa àti ìsọ pé kẹ máa tùnà à ń sọ pé bẹ́ẹ̀ ṣe máa ẹ lo Allah, ẹ pé Allah lálá ń jẹ́ là ń sọ fún yín náà, à ní kẹ máa tún kúrò àbẹ̀ ṣe fẹ́ ẹ̀yin lẹ̀.
Ọ̀yá, mo ti gbọ́. Bóyá likulli
Ah,
Tí yín àti pè lálàá o.
makani la muta'azziyan. So tí wàá yìí bá rí báyìí, Olúwa Allah, mo ti gbọ́, màá pè báwọn fún yín, màá wá sọ ọ̀kan tí ń jẹ́ òdodo fún yín tẹ̀ bá nígbàlẹ̀ nígbà. Because Olúwa Allah yẹn ó sọ fún wa,
Ẹ pè Allah.
Allah.
ó ní ẹ fún wọn ní ìró nípa òun Ọlọ́run ọba Allah.
Allah ìsàlá Allah làlá ń jẹ́.
Ṣé ẹ gbọ́ mi yé báwọn?
Ó yẹ ká lọ ẹ lo Allah.
Conversation yẹn ò smooth wá lọ́rùn mi ní parọ́ fún yín.
Allah. Wọn lọ ń jà lẹ́kọ̀ọ́
Àwọn ni wọ́n fún àwọn farabalẹ̀ tí wọ́n kàn ń sọ pé kinní kan.
Ok, ẹ yẹ ká ṣe báyìí.
Ọlọ́run òun náà ni ọba Allah.
Ẹ ẹ ẹ ẹ Ibùnú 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 Global.
Ní Yorùbá ní kíké náà là ń sọ pé Ọlọ́run. Ẹ.
Ẹ̀hẹ́n, ẹ gbọ́ mi, ẹ gbọ́ instruction tí mo fẹ́ fún yín. A fẹ́ kẹ́ tú kinní ìtú torí a ò fẹ́ disturb yín. Ẹ ṣì máa explain, ẹ ṣì máa ṣàlàyé sábàbù nozul, whatever tẹ́ bá fẹ́ explain. Ẹ tún àyà yìí kà, ẹ wá tú ní èdè abínibí. Ọlọ́run tàbí Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ nínú Quran. Ṣó ti yé yín? Mo kọ́kọ́ fẹ́ explain yẹn fún yín lé, mo ti gbé nǹkan kan jáde pé kí n kà á kí n lè fi hàn yín kẹ́ lè mọ̀ pé nǹkan tó ń sọ̀rọ̀ nínú Quran, orúkọ ẹ̀ ní Allah tàbí Allahu. So tẹ́ ẹ bá fẹ́ sọ kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run ọba Allah, kò sí.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Allah.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo sì ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Aha.
Allah ló ń sọ̀rọ̀ nù. Ẹ lè sọ pé Allahu subhanahu wa ta'ala, ẹ lè lò bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run Allah, kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run nínú Quran.
Ẹ níjà ti farabalẹ̀.
Ẹ tún àyà yìí kà for the last time, kẹ́ ẹ dẹ̀ rọra tú. Ẹ má waste time wa, ẹ jọ, àwọn ẹlòmíì fẹ́ sọ̀rọ̀ náà. Ẹ ṣe.
Ẹ̀ ń gbọ́ mi àbí? MS Baba, are you there?
Ẹ ka Quran, bàbá, ẹ ka Quran.
Are you there?
Ẹ ka Quran, ms son, ẹ ka Quran.
Tẹ́ ẹ̀ ń gbọ́ mi, kó tó di pé wàá tu àyà yẹn, mo kàn fẹ́ kí ẹ mọ àwọn kinní kan níbò wá. Kó tó di pé ń tu àyà yẹn, mo kàn fẹ́ kí ẹ mọ àwọn kinní kan sí méjì kó tó di pé èmi ò lọ fa. Ṣẹ́ ń gbọ́? Ṣé ẹ rí Ọlọ́run tẹ́ ẹ sọ yẹn tí mo sọ pé kí n mọ̀ pé Ọlọ́run mọ̀ yẹn, èdè Yorùbá ni wọ́n fi ń pè But Allah yẹn.
Àfa, ẹ má ti ẹ má ẹ má ti fi wá sí fún wa. Ẹ kọ́kọ́ ka Quran kẹ́dẹ̀ lo aláwù. Ẹjọ́, ẹjọ́, àfa, ẹjọ́ náà á ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún yín tó. Ẹ kàn ka Quran kẹ́dẹ̀ lo aláwù. Tẹ́ bá fẹ́ pè dédé Yorùbá, aláwù, ẹ kàn bá wa tú.
Kí ló tẹ̀ fẹ́ kí n pè lọ́lọ́run? Mo fẹ́ bí ni, kí ló dé tẹ̀ fẹ́ kí n pe Ọlọ́run ọba Allah ní Ọlọ́run?
Ṣé ká ṣé ká Quran wá fún yín? Ṣé ká Quran wá fún yín?
Ẹ jẹ́ kí Olówó Èkó, ẹ ká ka eléyìí fún wọn kó lè yé wọn.
Kí ni wọ́n kọ sí? Ok.
So ẹ máa gbọ́ o.
Àwọn àáfàá ń po.
Is it Ọlọ́run or Ọlọ́run talking in the Quran?
Wọ́n béèrè, wọ́n ní ṣé Ọlọ́run àbí Ọlọ́run báwọn Muslim ṣe máa ń sọ, ṣóun ló ń sọ̀rọ̀ nínú Quran?
Neither Ọlọ́run nor Ọlọ́run is the name used for God speaking in the Quran.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Wọ́n ní kò sí nǹkan tó jọ òkun, ṣóun ló ń sọ̀rọ̀ nínú Quran.
The Quran was originally revealed in Arabic, so it refers to God as Allah.
Wọ́n ní Quran ó sọ̀kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá tó jẹ́ pé àpèjáde ẹni tó sọ̀rọ̀ ńbẹ̀ ń jẹ́ Aláwù àbí gọ́ọ̀dù àbí gọ́ọ̀dù.
So Allah òun lẹ máa lò ń bì, kò kí ń ṣe Ọlọ́run, kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run ọba Allah. Ó yẹ ka Quran yẹn kẹtù ẹ ṣe.
Ọ̀yà, mo wá gbọ́ yín, but tí Yorùbá fẹ́ wá, tó Yorùbá bá fẹ́ pè, bó wọ́n ṣe pè?
Allahu, tí Yorùbá bá fẹ́ pè Yorùbá Allah, òun ni Allahu.
Ah, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
Mo lè bá yín gbé Yorùbá Quran wá síbí kẹ́ ẹ̀ ká náà.
Mo ti rí pé mo ti rí pé ẹ̀ ń ṣèfẹ́ nu yín ní báyìí.
Ṣé kí n gbé Yorùbá Quran wá kẹ́ ẹ̀ ká?
Èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ ó mú nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ dání ni.
Àáfà, ẹ gbọ́ nígbà tẹ́ bá àáfà àáfà àáfà, ẹ ṣe sùúrù.
Tí ẹ̀ ń gbọ́ mi, tí Allah yẹn ti Saudi ni pé báyà Arabia.
Agídí yìí ti mọ́ pọ̀ jù, ẹ ṣe sùúrù. Nígbà tẹ́ ẹ̀ ń wá Yorùbá fún Aláwò, kí Yorùbá Muhammadu?
Muhammadu, Muhammadu yẹn yàtọ̀, ó kọ ni, ó kọ lélẹ̀ yẹn.
Yorùbá rẹ̀ Ọ̀yọ́ kí kí làláwò néèmù.
Ẹ irọ́. Ó kọ kan ní tọ́já sí bí kò sírú ẹni tó kò sírú ẹni yòówù tó lè jẹ àyàfún òun nìkan.
Gbẹ́sẹ̀ fún Muhammadu Yorùbá. Gbẹ́sẹ̀ fún Muhammadu Yorùbá. Bọ́ Muhammadu nǹkan, kí Yorùbá Muhammadu?
Ismu fi dhatihi ni, ẹ̀hẹ́n, òun nìkan ló pera rẹ̀, kò sẹ́nìkan tó lè pera rẹ̀.
Àní kí kí Yorùbá Muhammadu? Àáfà, kí Yorùbá Muhammad?
Muhammadu, eléyìí sọ pé bá kí ni Yorùbá Muhammadu, ó kọ ni.
Kí Yorùbá rẹ̀? Ẹ̀yà kí wà làláwò èpè.
Ọlọ́run ni tọ́já sí.
Pé sọ lọ́hùn tẹ́ ẹ̀ bá ti lè fún tẹ́, ok, tẹ́ ẹ dákọ̀ Aláwò, ẹ fún Yorùbá. Ẹ wá dákọ̀ ẹ dákọ̀ Muhammad, ẹ rí fún Yorùbá.
Tí ẹ gbọ́ mi, Aláwù òun èsì ẹ̀dá.
Ms, ẹ jẹ́ bá wa play fídíò Sharafa, ẹ bá wa play Sharafa ẹlẹ́nu.
Ẹ gbọ́ mi, Aláwù tẹ́ ń pè yẹn, tẹ́ ẹ sọ pé Aláwù pé kí n sọ Yorùbá Muhammadu yẹn, Aláwù tẹ́ rí yẹn òun
Ohun tí mò ń sọ òye yín, ohun tí mò ń sọ òye yín.
Ms, ẹ bá wa play fídíò Sharafa.
Tí Aláwò bá fi lè ní Yorùbá, tí Muhammad bá fi lè ní Yorùbá, kò yẹ káláwò náà ní Yorùbá. Tí Muhammad bá fi lè ní Yorùbá, kí wáyé táláwò ní Yorùbá? Ní tó Muhammad bá lè ní Yorùbá ló mú Aláwò náà lọ́wọ́ ní Yorùbá. Ṣé ẹ ti gbọ́? Ẹ pé Muhammad ní Muhammad, ẹ pa Aláwò láláwò, ẹ tún tẹ́fẹ́ tú lọ ojú òní tí yìí.
Ṣé kí n bí ń béèrè kan? Ṣé kí n bí ń béèrè kan?
Ms, ṣe wà ń bẹ̀, ẹ bá wa play fídíò Sharafa ẹlẹ́nu wíwọ́ yẹn, ẹ jọ. Tí ní Aláwù ni Aláwù ń jẹ́, ẹ play ẹ̀ fún àfa yìí.
Ok.
Kí wọ́n play video kankan, kò sí ohun tẹ́ fẹ́ sọ. Ẹ gbọ́ mi, ṣé kí n sọ kíní kan fún yín? Ẹ
Ẹ wò bóyá kẹ drop máa yí gbogbo energy tí wọ́n ń lò yìí, wọ́n á ti fi bẹ́ẹ̀ lòmí sọ̀rọ̀. Wọ́n fún yín rules lórí platform wọn bíbá yìí. Ẹ sọ yìí pé ẹ̀yin ò lè lo kinní kan. Tẹ́ ẹ bá ti lè lo, ẹ sọ̀kalẹ̀ kẹ́ máa lọ nà. Kí ló dé?
Ẹ kí wọ́n já mi bọ́ náà.
Ẹ máa lọ.
Àbí kí wọ́n já mi náà.
Pè yín wá sílé.
Àáfà, ẹ dúró.
Ọlọ́fà.
Ṣé ojú ń tì yín àti pé Aláwò láláwò ni? Torí ọ̀rọ̀ yìí ò yé mi.
Irọ́, ojú ò tì mí, ojú ò sì tì mí.
Ẹ pè láláwò.
Sẹ́rí
Ẹ pè láláwò kẹ́ẹ̀dẹ̀ tún tẹ́fẹ́ tú lọ. Ẹ pè láláwò, ẹ pè lóko tí ń jẹ́ Aláwò, ẹ tún tẹ́fẹ́ tú
Play fídíò yẹn fún.
Gbogbo fídíò tẹ́ ẹ mú wá yẹn tẹ́ ẹ sọ pé kíní.
lọ.
Ta lọ́lọ́run, ẹ jẹ́ kó play fídíò yìí fún, ẹ play fídíò yìí fún, ẹ ṣe.
Allahu tẹ́rí yẹn, wọ́n kì í wí, wọ́n kì í wí, wọ́n tọ́ka sí nǹkan méjì.
Àyàfi ẹlẹ́dàá wa nìkan. Torí ẹ̀ náà la ṣe sọ pé òun kankan lórúkọ rẹ̀ tó gbọ́dọ̀ máa fi pè é. Má pe Allahu ní God, má pe Allahu ní Lord, má pe Allahu ní nǹkan kan nínú gọ́ọ̀dù lọ́ọ̀dù àbọ́lọ́hún. Máa sọ pé Allah, torí kò túmọ̀ sí nǹkan méjì jẹ́lẹ́dàá wa lọ. Gbogbo agbọ́nà torí wọn máa lò fún nǹkan mi.
So ẹ kọ́ gbọ́ yẹn, ìkan ẹgbẹ́ kan ìkan nìyẹn o.
Global, ẹ sọ fún mi kí ni AI là ń gbọ́ yìí?
Lóde Yorùbá, bó o bá jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, tó o bá ti pé Allahu ní Ọlọ́run, ọ̀ di káfíìrì. Wò ó dáadáa, Allahu yìí, bó o bá fi finú fẹ́ lọ pé ní Ọlọ́run, kọ́nà kó o kú mọ́sálásí, káfíìrì lọ́ọ̀dà.
So ẹ lè gbóhùn sókè báyìí. Allah kì í ṣe Ọlọ́run. Ẹ ṣe gbọ́, ẹ ṣe.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Are you there?
À ń gbọ́ yín bàbá yẹ ká kínní ìkẹtù.
Nípa àyà tí ẹ wá ń sọ lọ, tẹ́ ẹ sọ pé Islam bandit ni, àwọn ẹ̀sìn mùsùlùmí bandit ni. So eléyìí yẹn totally wrong ni, because àyà yìí ọ̀jọ́ mọ̀ nǹkan tẹ́ fẹ́ máa fi pẹ́ra wọn. Ó ní kutiba alaykumul qitalu wa huwa kurhun lakum. Ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, adákẹ́ fún yín ní nà.
Ẹ má dà yín láàmú, àwọn kìíní, àwọn professors.
Mo sì lọ mi ṣeré.
Adákẹ́ fún yín kẹ́ lè sọ̀rọ̀ ni ó ti sá lọ. Ó ti já pa ẹ̀rí. Àáfà Ibrahim, ṣe wà ń bẹ̀?
Yes sir, mo wà níbí.
Ẹ continue ibi tó bá dé, ẹ bá wa ka kínní ìjà.
Yes, sir. Ayé ayé mo ti kà lẹ́ẹ̀kan, kí n tú àbí? Ṣé wà pẹ̀lú mi? N tí àyà yìí ń sọ fún wa, ó ní a ti pa lá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ tú kí wọ́n tó ṣe kẹ́ gbà mí láyè kí n ṣe sábàbù nùsùlẹ̀ kí n ṣe fún yín ìdí tí àyà yìí fi wáyé. Allah ó ń sọ fún wa nínú àyà yìí, ó ní kùtìbà àlékún, a ti ṣe lọ́ranyàn fún yín, a fẹ́ kẹ́ ẹ ṣe kìtàlù wípé àyà yìí pé tó ń sọ ni pé a ṣe lọ́ranyàn fún yín pé ẹ jagun sí ojú ọ̀nà Allah. Mo fẹ́ máa sọ mi ìfẹ́ pé Ọlọ́run ni o ló jẹ́ kí n máa káyọ̀ ló bẹ́ẹ̀ yẹn o, pé ẹ jagun sí ojú ọ̀nà Allah, tó pé ogun tẹ́ ẹ bá jà yìí, ó lo ẹ̀yin tẹ́ ẹ ti rò pé àwọn bí àfi kí a sọ sábàbù nùsùlù ayé yìí kó lè bá a dùn. So, torí tá a bá sọ pé ká tu ní bó ṣe lọ wípé òkè o, ẹ jagun sójú ọ̀nà Allah, tẹ́ bá jagun sójú ọ̀nà Allah, gbogbo àwọn tá à ń sọ yìí, ọwọ́ tí wọ́n ti ń dùn yìí, àwọn tí ń pa mùsùlùmí, pé ẹ jagun sójú ọ̀nà Allah.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn, ibo ló wà nínú Kùránì pé ọwọ́ wọn kan ti ń dùn wọ́n? Á ní kẹ́ ẹ ka Kùránì tí àjọ ń wò yìí, ẹ kà.
Ok, ẹ jagun Ẹ jagun sójú ọ̀nà Allah, eléyìí yóò lóore fún yín. Wàá tún láta àlà, eléyìí yóò lóore fún yín pé ẹ jagun wípé ok. Ìtayà yìí sọ fún wa ni pé Allah sọ fún àwọn nígbà ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni ó ń sọ pé ok, ẹ lọ jagun. Ẹ wá gbọ́ sábàbù nùsùlù àyà yìí.
Àfa, á ní kẹ́ ẹ kàn ka Kùránì fún wa, ẹ̀ tí ì ka Kùránì tán náà.
Mo ti kà á.
Ẹ tí ì kà á délé, ẹ kàn ka Kùránì, ẹ tú fún wa. Ẹ bá ti tú tó, kẹ wá ṣàlàyé tí wọ́n fẹ́ fi ẹ kàn ń lọ, ẹ ń bọ̀.
Kutiba alaykum kitalun wa huwa quratun lakum wa aza an takrahu shay'an wa huwa khairun lakum wa aza an tuhibu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Ṣé ń gbọ́ mi sà? Kutiba alaykum, a ti ṣe lọ́ranyàn fún yín, akọ́lé yín lórí, kitalun, ogun jíjà, wa huwa quratun lakum wa asa an takrahu huwa shay'an, wípé ogun tí ẹ máa ẹ ja ogun tí ẹ máa jà sójú ọ̀nà Allah yìí, ẹ ja ogun sójú ọ̀nà Allah yìí. Ogun tẹ́ ń jà yìí, torí pé àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n bíi kí èèyàn wà ní.
Àfà, nǹkan tó wà ní Kùránì ni kẹ̀kà sẹ́, kò sáwọn kan tó ń bẹ.
Kí n tó wà nú ẹ̀ náà, tó wà nú ẹ̀ náà ni. Àwọn kan wà
Ẹ máa kò sáwọn kan tó ń bẹ tó wà nǹkan tó wà ní Kùránì lásán ni kẹ̀kà.
N tó wà bẹ́ẹ̀ náà ni à ń tẹ́kìrọ̀ huwa huwa shay'an wa huwa khairun lakum. N tí èmi Ọlọ́run, n tèmi Allah pa yín láṣẹ kẹ́ ẹ ṣe yìí, Khairu lakum, ó lóore fún yín tẹ́ ẹ bá lè ṣe wípé tẹ́ ẹ bá lè tẹ̀lé àṣẹ tí èmi Allah pa yín pé kẹ́ ẹ jagun sójú ọ̀nà èmi Allah yìí, ó lóore fún yín. Kí lẹ tún fẹ́ kí n sọ sà?
Tí kàdélé náà gbàtálà sọ̀rọ̀ pé òun lòun mọ̀ jù. Ẹ Ẹ tí kàdélé.
Kí lẹ sọ? Mo ti kà á délẹ̀.
Allah lòun lòun mọ̀ jù nǹkan tí wọ́n mọ̀. Òkè ó yá, ẹ ṣe, ẹ sọ nǹkan tó bá ti fẹ́ sọ lé lórí ẹ.
Ẹ wà á tún lá ta'lamuna nǹkan tẹ́mi tí ò yé yín, èmi Allah ni mo mọ̀ ọ́. So sọma ẹbí n tẹ́ ẹ ṣe mú kinní ìjáde pé n tí ìdí ni pé mùsùlùmí ni bandit lẹ ṣe mú kinní ìjáde. Ẹ rí i pé mo kọ́kọ́ rẹ́rìn lẹ́ẹ̀kan, but tí àbá ka sábà n tó ṣe sábà bí kinní yìí.
Ṣáàkìlẹ̀.
Ṣe wà pẹ̀lú mi? Ṣe wà mẹ́fà?
Wà pẹ̀lú yín. Adákẹ́ fún yín ni.
Ẹ̀hẹ́n, wípé n tó fa sábà bí eléyìí, kò sí nǹkan tó jọ bandit àbí Boko Haram nínú eléyìí, torí pé àárí ogun mọ́, kò sí n tó jọ mọ́ ogun mọ́ ní ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ok, bandit, kí ni assurance pé mùsùlùmí ni bandit? Kùtìbà àlékún wípé ta
Ẹ ṣe Àfa Ibrahim, Àfa Ibrahim, ṣé bí Muhammadu ṣe kú, jihad ò sí mọ́ àbílẹ̀ nǹkan tẹ̀ ń sọ nìyẹn?
Bí Muhammadu ṣe kú, kò sí nǹkan tó ń jẹ́ jihad mọ́. Ó ti ànábì ti parí gbogbo nǹkan kó tó lọ.
Ṣé kò sí jihad? Ẹ ṣe ẹ jẹ́ ká ṣe báyìí. Ms, ẹ jọ̀ọ́ bá mi play fídíò Sharafa ẹlẹ́nu wíwọ́ tó ní má sọ pé kò sí jihad mọ́. Ẹ jọ̀ọ́ bá mi play fídíò.
Ẹ máa wá gbọ́, ẹ máa gbọ́.
Ẹ jẹ́ ká kọ́kọ́ play yẹn fún yín kalẹ̀ tó fún yín lẹ́rìí nínú hadith àti Quran.
Ok.
Ẹ jọ̀ọ́, jihad ń bẹ títí tí títí Islam bá yìí pẹ̀lú ojú ayé.
Sàràfà Sàràfà tẹ wá.
Ẹ jẹ́ kó play fídíò Sharafa ẹlẹ́nu wíwọ́ fún yín. Ms, ẹ bá play fídíò Sharafa ẹlẹ́nu wíwọ́ yẹn.
Ok, mo ń bọ̀.
Mo wà bíbá yìí o.
Mo ń bọ̀, mo ń try láti check search fún fídíò yẹn ni o.
So Àfa Ibrahim, kò sí nǹkan tó ń jẹ́ pé kò sí jihad yìí.
Àwọn wèrè kò ní da fún yàrá ya yín sẹ ẹ ní kú, ẹ ní kúre. Àkànbí ọlọ́ba olówó Èkó ms eléyìí òun gbé múlíkà òfin ta yín olóṣì, ẹ ní jẹun dáadáa sẹ ajé àwọn eléyìí burúkú. Ẹ máa pa sáyé ni.
Ẹran wo tún leléyìí báyìí? Ẹran wo tún leléyìí báyìí torí Ọlọ́run?
Èpèlè àfà ẹ nídìí kẹmọ bá ń ṣàwòye kan lè gbọ́ kan sì lè gbà.
Àgùntàn jẹ́léjẹ́lé wo leléyìí?
Eléyìí burúkú ni wọ́n. Àwọn ọmọ gbé wọn débẹ̀ ojúmọ́ ojúmọ́ làwọn ọmọ ṣépè fún yín. Ta ni Ọlọ́run ẹlẹ́wọ̀n ló tún pààrọ̀ ṣẹ̀wọ̀n míì ajé àwọn eléyìí burúkú ẹ ní
Fídíò yẹn. Ìwọ ìdákẹ́ náà, ìdákẹ́ náà, ẹrú Sharafa ẹlẹ́nu wíwọ́.
ẹ ní ẹ̀mí ìfẹ́.
Wọ́n bá ti gbé fídíò yẹn dé sí bí àfa máa ní Sharafa ẹlẹ́nu wíwọ́ kì í ṣe
Èpè lèmi fẹ́ mọ.
Olówó Èkó, ẹ sílẹ̀, ẹ kí n máa fún lésì.
àfa. Náà kò nídìí a lè máa entertain èèyàn báyẹn, wọ́n máa drop ẹ̀ ní kò sáyè ẹjọ́ fún irú àwọn ọmọ yẹn. Sharafa ẹlẹ́nu wíwọ́ yẹn, bí àfa yìí máa ní wọn kì í ṣàfa àwọn, àmọ́ wa mọ̀, wọ́n máa play fídíò ẹ̀ sìn. Jihad ń bẹ títí títí tí Islam fi ní símọ́nì, jihad àfi máa bẹ. Tó bá dẹ̀ ti fún yín lẹ́rìí yẹn, máa ka àdìsí fún yín tó sọ pé tẹ́ bá fi jihad lẹ̀, ó ní agbára Muslim máa tán, ẹ̀ ní lẹ́nu mọ́, Islam máa pòfo. Ó ní jihad lẹ́ fi ń jẹ́ ọ̀kan gbòógì tẹ́ fi tí Islam fi ń bẹ, tẹ́ fi wà lẹ́nu. Olóhùn dẹ̀ lẹ́nu máa yìí máa lò lọ, a máa kà á fún yín. Bẹ̀yẹn kọ́kọ́ play fídíò Sharafa ẹlẹ́nu wíwọ́ Arab level, irọ́ lásán, ọmọ àlè Saudi fún yín. Ẹ ṣe.
Tẹ́ bá fẹ́ jẹun, ẹ máa lo ọmọ ìka mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá ti lè fọwọ́ márùn-ún jẹun, o kì í ṣe Muslim. Inú ẹ̀ gbọ́rọ̀. Àwọn tí wọ́n rí Islam dẹ̀ wà lọ́dọ̀ wọn, á dẹ̀ máa ń rí bó ṣe ń jẹun, ọwọ́ mẹ́wàá gan ló fi ń jẹun. Wọ́n á mú apá màálù dání báyìí, mí àfọwọ́ ọwọ́ kejì bu ráìsì. Olórí burúkú Sharafa tí èrò ń jẹjẹ ní tí ẹ mọ̀ bí ọmọ Ṣakí lọmọ wèrè yẹn Akànbí. Ṣé ọmọ Ṣakí ni Sharafa yẹn lóòótọ́, àbọ̀mọ Fúlàní tó wá sí Ṣakí ni? Lọ́rọ̀ tó ń sọ lẹ́nu gbà lọ́wọ́ mẹ́ta ló máa fi jẹun tó bá fẹ́ jẹun.
Senegal làwọn ọ̀run ẹ ti wá o.
Ms ṣẹ́ wà ń bẹ̀? Òkè wọn lọ́mọ Ògbómọ̀ṣọ́ ni.
Mo ẹ mo ṣì ń search fún fídíò yẹn, mo ṣì ń search, máa mo ń bọ̀, máa play tí bá ti rí ẹ fún mi few minutes.
Òkè wọn lọ́mọ Ògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ̀ bá tí ì rí ẹni fi yẹn gbádìsì jáde tó ní jihad ń bẹ títí láéláé, ẹjọ́. Òkè ọmọ Ògbómọ̀ṣọ́ lọmọ Sharafa ẹlẹ́nu wíwọ́ yẹn, ọmọ àlè Ògbómọ̀ṣọ́ ni.
Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí? Ok, ẹ fẹ́ fún mi lẹ́rìí ní ẹ ti bú èbú. Ẹ ṣe
A fẹ́ mú a fẹ́ mú àdìsí jáde ni.
Àtàárọ̀ tẹ̀mí tí wọ́n ń sọ̀rọ̀ ní ṣé ẹ rí pé mo ṣépè? Ṣé mo bú èbú?
Àfa mi bú yín o, ṣé mi bú yín nígbà tí mi àti yín jọ ń sọ̀rọ̀ mi
Rárá, ẹ bú èmi.
Ṣùgbọ́n ẹ̀ ń bú aṣọ ara mi. Mo má já dání ẹlẹ̀ lóko.
Mi ì bú aṣọ ara yín, ẹ má bínú, mi ì bú yín o, mi ì bú bàbá yín, mi ì bú ìyá yín.
Àwọn Sulaiman Farouk, gbogbo àwọn àfáwà tẹ̀ ń bú, ṣé wọn èé ṣe aṣọ ara mi?
Tó bá jẹ́ yẹn, ẹ má bínú, Sulaiman Farouk lọ mú àdó, ó lọ jù sí bàbá tàwa náà lápò, bàbá wa Mudiru Mudas.
Tó ṣojú yín? Tó ṣojú yín?
Ah ah, bàbá Mudiru sọ́ńtà gbangba náà, kò lè bọ́ta kó dìnnà yẹn pé òun ò fi sí bàbá lápò.
Ó yá, ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín níbi tẹ́ ẹ dé yẹn.
Ẹ máa gbọ́, Sulaiman Farouk kàn ní pé ká ní pé òun wá burú fún Mudiru lásán ló ṣépè fún, kò sọ pé ká lóun òun ò fi àdó sí Mudiru lápò àbó òun fi sí, kò sọ̀rọ̀ tó jẹ́ bẹ́ẹ̀. Bàbá Mudiru dẹ̀ sọ níta gbangba pé Sulaiman Farouk Oníkíjìpá ó fi àdó sí mi lápò, ó tún rán yàn wá bá mi pé kọ́ fún un ní ẹ̀wọ̀n àkódẹ, kọ́ dẹ̀ pa ewúrẹ́ àgùntàn kọ́ pa sí àdó yẹn, òun lọ́wọ́n ò gbà.
Ó yá, ẹ jẹ́ kí
So Mudiru ó fẹ́ pa bàbá wa náà, ṣé ká wá dákẹ́ ni? Aláàdó jàmọ́ aláàdó kà ọmọ òwe ọmọ Fúlàní.
Lóòótọ́ lóòótọ́ lóòótọ́, ẹ gbà fún Mùdírù àbí?
Èmi ò bú yín náà, tọ̀rọ̀ ni mo sọ náà, kí lẹ sọ?
Ṣe bẹ́ẹ̀ gbà fún Mùdírù?
Bọ́ ìjágbàlagbà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni.
Ok, ṣé àgbàlagbà sílẹ̀ Yorùbá lẹ fi gbà fún wọn ni àbí torí ìmọ̀ tí wọ́n ní?
Ẹ jẹ́ no, torí pé jágbàlagbà nílẹ̀ Yorùbá ni mo ṣe gbà fún wọn.
Ìmọ̀ wo ló ní? Ìmọ̀ tí ò lè fi ọ́nà sọ. Àbó lè fi ṣe báírò ni? Ṣé ẹ̀yin pípò yẹn mọ̀ nǹkan tẹ́ máa ń sọ ni?
Bẹ́ẹ̀ ni. Rárá.
Kí náà ń pè ní ìmọ̀?
Ìmọ̀ wo lẹ̀yin ní?
Ìmọ̀.
Ẹ.
Ìmọ̀, mo ní ìmọ̀, mo lè kúnlé, mo lè tún báísíkù ṣe, mo lè tún báìkì ṣe.
Ok, tíṣà tó kọ́ yín ní skul nígbà tẹ́ wà ní skul, ìmọ̀ wo ló ní?
Ìmọ̀ wo ló ní? Ibo òun kọ́ mi ní sí ẹ mọ̀ nǹkan tó ń pè ní
Kò nímọ̀
Ó kọ́
mímọ̀ ni.
ló kọ́yàn.
yín, ẹ máa gbọ́, ẹ máa
Ah,
Tẹ́yìn ò mọ̀ nǹkan tó ń pè ní mímọ̀ ni.
gbọ́, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Ọlọ àwọn pípọ̀ yìí ti jọba.
Ìmọ̀
Iṣẹ́ wo pé kéèyàn pa kéèyàn ṣe àwọn súnmi láì mí náà ṣe tọ́ni lọ yìí sí mi láì yá sí wálé kùrìánì ilẹ̀ akim sóhun ni mọ̀ abẹ́ gọ ni.
Ìmọ̀ kan ní, ìmọ̀ kan ní, ẹgọ̀, ìmọ̀ kan ní.
Ìmọ̀ wèrè wo?
Ìmọ̀ kan ní ṣe get?
Ìmọ̀ wèrè wo símọ̀ nìyẹn?
Tíṣà tó kọ́ yín ní school, ẹni tó kọ́ yín ní mathematics, tó kọ́ yín ní English, tó kọ́ yín ní literature, ìmọ̀ kan ní. Gbogbo ẹni tó bá ti kọ́ yín ìmọ̀.
Wọ́n ń dì í.
Àkànbí, ẹ má bínú, Àkànbí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ókè, ẹ̀wọ̀n àfa Ibrahim, ẹ má bínú. Ìmọ̀ kí wàá lẹ̀ ń pè ní mọ̀?
Wà pẹ̀lú.
Ṣé Lárúbáwá Kùránì lẹ̀ ń pè ní mọ̀ ẹjọ́?
Ẹ máa gbọ́, ṣe rí ọ̀tọ̀ ní Lárúbáwá
Ẹ dáhùn, ṣé Lárúbáwá lẹ̀, ṣé Kùránì lẹ̀ ń pè ní mọ̀? Kùránì lẹ̀ ń pè ní mọ̀?
Ẹ máa gbọ́, tán bá ní Lárúbáwá, èdè Lárúbáwá èdè ni bíi Yorùbá, English, torí tí ẹ̀ bá mi tẹ́ ẹ̀ ń fa ní ẹ máa gbọ́.
Ṣé Kùránì lẹ̀ ń pè ní mọ̀? Ẹ dáhùn, ṣé Kùránì lẹ̀ ń pè?
Ẹ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ
Kú yìí gọ̀ débi.
Ẹ gọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ sọ pé Allah, Allah, ká má pèlè Ọlọ́run, àbí? Right?
Ẹ jọ,
Ẹ
Ìyẹn lẹ a ní kí ni ìmọ̀ tó wà nínú Kùránì?
ẹni tó bá ẹni tó bá ní fídíò Dr.
Ìyẹn la fẹ́ bèrè, kí ni ìmọ̀ tó wà nínú Kùránì?
Sharafadeen yẹn, ó lè send ẹ̀ sí mi sìn.
Ẹ máa gbọ́.
Ẹni bá ní fídíò Dr. Sharafadeen yẹn, kó send ẹ̀ sí mi ní TikTok.
Ẹ sọ pé Allah.
Àfà àfà o.
Àwọn wà náà, MSc ẹ máa ń play ẹ̀.
Ebú lẹ̀ ń bù ẹni tó fẹ́ gbọ́rọ̀
Ẹ gbá àdìsí
Àṣẹ òrìṣà ló máa ń play ẹ̀.
ròyìn. Ebú lẹ̀ ń
jáde tẹ́ bá rí fídíò, ẹ gbá àdìsí jáde kàkà àdìsí yẹn jọ.
Ebú lẹ̀ ń bù, ẹ̀ ń ṣépè, ẹ̀ ń bú èbú, wọ́n gọ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo.
Kò sẹ́ni tó bu yín bíbá yìí. A sọ pé Mùdírù àgbà fún Mùdírù Mọ́ríkàs, bàbá wa nílẹ̀ Yorùbá ni wọ́n. Bọ̀ nípa kéwú, àwọn ò dá sọ̀rọ̀ kéwú pẹ̀lú wọn.
Tẹ wá gbọ́rọ̀ definitely gbogbo tí Mùdírù ẹ máa gbọ́ gbogbo nǹkan tí Mùdírù bá sọ pátápátá, torí pé nínú onímọ̀ ni wọ́n, gbogbo tí wọ́n bá sọ pátápátá, ó yẹ ká gbàgbọ́ pé òótọ́ ọ̀rọ̀ ni. Àbí?
Ó tí o, ó tí o, àfa Ibrahim, ẹ jẹ́ ẹ jẹ́ correct níbẹ̀ yẹn.
Mùdírù Márikàsì mọ̀.
Ẹ jẹ́ correct níbẹ̀ yẹn.
Ok.
Mùdírù ṣe àṣìṣe kan. Wọ́n ní àwọn ka ìtàn kan pé ọlọ́wọ̀n Yorùbá wá láti ẹ̀hún Sudan, nítorí pé àwọn kan jẹ́ dàda ń dá wà láti Sudan. Wọ́n ṣe àṣìṣe, wọ́n dẹ̀ sọ àṣìṣọ, wọ́n sì sọ, wọ́n sì ṣe ń bibẹ̀ yẹn. Ìdí ni pé orúkọ kan lè fẹ́ jọra wọn pé àwọn ìran kan jẹ́ dàda ń dá wà, kò túmọ̀ sí pé àwa Yorùbá la wá láti bẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n wá ní àrípò jọra wọn, dàda ń dá wà, Odùduwà no, orúkọ lè jọra wọn. Kí ló dé tí ẹ sọ pé lára àwọn Yorùbá wa kan náà lọ tún lọ tẹ̀dó síbẹ̀? Kí ló dé tí wọ́n lò bẹ́ẹ̀? Wọ́n ṣe àṣìṣe ń bibẹ̀ yẹn. Tí a ti sọ pé tí àgbàlagbà wa nílẹ̀ Yorùbá bá ṣe àṣìṣe, a máa correct wọn, bọ̀ kò ń ṣe pé ká bú wọn àbí ká yẹ̀yẹ́ wọn àbí ká fa aṣọ ya mọ́ wọn láyra. Àmọ́ bí Olúwo yẹn, ìyẹn à ń pè yẹn ní àṣìṣe. Olórí burúkú, ọmọ àlè, ẹni àjírí, ẹni àjíkò ní ọmọ akótilétà tó lọ Sáúdí, tó tún lọ dúró síwájú wọn láàrin, tó ní ah, nílẹ̀ mi níwò èmi mọ mùsùlùmí wọ̀wọ́, wọ́n tún wá ń bá mi jà, àwọn àfáà kan náà ń bá mi jà, wọ́n kángun tì mí, àwọn kan ń bá a tu. Ẹ̀ ti mọ̀ pé olórí burúkú akótilétà nìyẹn. Tó bá múrú Olúwo yẹn tó ti sáàárín àwọn bandit ẹgbẹ́ ìyẹn, àwọn alìsùn náà, tó bá pa àpagbé ni. Bọ́ bàbá Mùdírù a ní lajú lẹ̀ kẹ́yìn Fúlàní kẹ́ pa bàbá yẹn. Tí wọ́n bá ṣe, tó bá ṣìṣe, a máa correct pé bàbá àbá yìí ló ṣe rí, kò rí bẹ́ẹ̀ o. Ṣóyè yín? A ní lajú lẹ̀ káwọn Fúlàní pa wọn. Sulaimon Farouk ó fẹ́ pa Mùdírù. So la ṣe dá sáà.
Ẹ̀sìn wo Ẹ̀sìn wo gangan lẹ̀sìn tọ̀dọ̀ yín?
A ní ẹ̀sìn. Ms ẹ jẹ́ ká kàdísì fún wọn. So jihad yìí gbẹdọ̀.
Kò sẹ́sìn bí Ọlọ́run ò kí ń ṣe ẹranko tá a máa sìn.
Ms ẹ jẹ́ kàdísì
Ọlọ́run kì í ṣe ẹranko tá a máa sìn.
Ó dà pé èèyàn kan, ó dà pé wọ́n.
Ok, ọ̀nà àkùráyè ọ̀tọ̀ ní tẹ́ send sí mi yìí tí kí n lẹ send yìí.
Ọlọ́run kì Ọlọ́run kì í ṣẹranko tẹ́ ẹ máa sìn.
Ms ebi ìwé ẹ wà lọ́wọ́ yín náà, ẹ kàn ṣe kàkà náà àdìsí yìí.
Ṣé ká ka ti jihad yìí àbí?
Ẹ bóun mo ní kẹ kà ṣe bí ìwé ìwé wà lọ́wọ́ yín ṣe bízì ni.
Ok, mo ṣì ń ẹ wà lọ́wọ́ mi, mo ṣì ń wá ti Dr. Sharaf yẹn ni. Ẹ ká kà dìtì yẹn, màá gbé jáde ńsìn.
Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lọ ń wá ọ̀rọ̀ tí ẹnìkan sọ lẹ fi ń báàkì ọ̀rọ̀ fún mi. Inú
Ṣé kò kì í ṣàfà yín mọ́? Ṣé ṣàràfà ẹlẹ́rìí wíwọ́ kì í ṣàfà yín mọ́?
Inú ìtẹ́nìkan sọ lẹ fi ń báàkì ọ̀rọ̀ fún mi.
Ms ẹ gbádìsí yẹn jáde, ẹ fi
Ẹ fẹ́ sọ̀rọ̀ ìtẹ́yàn sọ, ẹ wá torí pé ẹ gbọ́ lẹ́nu èèyàn kan lẹ fẹ́ fi sọ̀rọ̀ fún mi. Ṣé ọ̀rọ̀ nìyí ò kì í sọ̀rọ̀?
Èyí yẹn ló fẹ́ dúró mọ́ ń sìn pé wọ́n wá fídíò.
Ẹ gbọ́dọ̀ sọ pé ẹ gbọ́ nǹkan lánàá ẹnìkan kẹ́ ẹ sọ pé òun lẹ fẹ́ fi sọ̀rọ̀.
Ṣàràfà ẹlẹ́nu wíwọ́ ti dèèyàn kan sìn lẹ́nu yín àfa.
Ó yá, Ali jihad.
Àfa yín náà ni. Ó yẹ já lọ.
Ali jihad, holy, holy fighting in Allah's cause
Ìjagun fún àlá, ìpààyàn sí ojú ọ̀nà àlá. Kẹ́ ẹ pààyàn nítorí àlá, àlá pé ní ìjà mímọ́, kẹ́ ẹ lọ pààyàn nítorí tòun.
with full force of numbers and weapons
Kẹ́ ẹ pọ̀ pẹ̀lú nǹkan ogun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀
Nǹkan tí ò yé yín lẹ́ẹ̀ka, gbogbo tẹ̀ka yóò rí bẹ́ẹ̀.
is given the utmost importance in Islam.
Tá bá ń ka nǹkan, ẹ pa ẹ pa máìkì tá bá ń ka
Gbogbo nǹkan tẹ̀ka yóò rí bẹ́ẹ̀, gbogbo eléyìí yóò
tá bá ń ka nǹkan lọ́wọ́, ẹ pa gbohùngbohùn yín, ẹ já lọ.
Is given the utmost importance in Islam
Ó jẹ́ ọ̀kan gbòógì pàtàkì ńlá tó jẹ́ pé òun ni ẹ nílò nínú Islam tẹ́ ẹ máa máa lò.
and is one of the pillars of Islam
Nínú àwọn òpó tó di Ìsìlámù mú ni kẹ́ ẹ máa jà, kẹ́ ẹ máa fún àlá tó dúró lé lórí.
on which it stands. By jihad,
Nípa jihad, nípa ìpààyàn fún Allah,
Islam is established.
Òun la fi dá Ìsìlámù sílẹ̀, òun la fi fi ẹsẹ̀ Ìsìlámù fún Allah.
Allah's word is made superior.
La máa fi mú ọ̀rọ̀ Allah kó jẹ́ òun ló tóbi jù o.
His word, La ilaha illallah,
Ká máa pààyàn fún Allah la fi máa jẹ́ kọ́rọ̀ Allah tóbi jù, pé ọ̀rọ̀ Allah nìkan, la ilaha illallah, kò sí nǹkan àfi ṣègìdì Allah.
none has the right to be worshipped but Allah.
Ẹ nílò láti sìn nǹkan míì àfi ṣègìdì Allah.
And his religion, Islam, is propagated.
Ẹ dẹ̀ tún gbà pé ẹ̀sìn Islam ló dájọ́, máa pààyàn kọ́ lè fi gbà.
By abandoning jihad,
Tẹ́ bá ti pa ti pé ẹ fẹ́ jà, ẹ fẹ́ pààyàn fún Allah, ẹ fẹ́ pààyàn mọ́,
Islam is destroyed.
Islam ti bàjẹ́, Islam máa wó, Islam máa tán yányán, á di nǹkan ìgbàgbé.
And the Muslims fall into an inferior position.
Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin bandit, ẹ̀yin alìsùn náà, ẹ̀yin wàbíyà, ẹ máa jábọ́, ẹ máa lulẹ̀, ẹ ní jámọ́ kankan mọ́.
Their honor is lost.
Iyì yín máa sọnù, ẹ ní já, ẹ máa dẹni yẹpẹrẹ láwùjọ. Wọ́n máa fi
Their lands are stolen.
Gbogbo mọ́ṣáláṣí, gbogbo nǹkan tẹ́ bá ti ní, tẹ́ bá ti kó jọ, wọ́n á gbà, wọ́n á fi kọ́ ilé tọ́wọ́n tí wọ́n ti máa gbá bọ́ọ̀, wọ́n ti máa máa ṣe.
And their rule and authority vanishes.
Àṣẹ àti òfin tẹ́lẹ̀ fẹ́ mú wá tó ń jẹ́ jihad gan, wọ́n máa di nǹkan gbàgbé àní láéláé.
And the Muslim falls into an inferior position.
Ẹ máa wá di aláì, ẹ máa di last, ẹ di nǹkan yẹpẹrẹ, nǹkan dọ̀tí tẹ́ ti ń dì láì.
Jihad is an obligatory duty in Islam on every Muslim.
Jihad jẹ́ dandan o, tó dẹ̀ jẹ́ nǹkan pàtàkì, ọ̀kan gbòógì fún gbogbo mùsùlùmí pátá títí gbogbo ayérayé.
And he who tries to escape from this duty
Ẹnikẹ́ni nínú yín tó bá lóun ò fẹ́ gba jihad, òun ò fẹ́ máa pààyàn sójú ọ̀nà làwọn ò fẹ́ kọ́ máa pààyàn, ẹ ayé Muhammadu ni wọ́n ti pààyàn, wọn ò ní pààyàn mọ́ láyé sìn, tó lóun ò fẹ́ gbà pé ẹ gbúdọ̀ pààyàn fún Allah, kí làlá sọ pa ẹ̀?
or does not in his innermost heart wish to partake in this duty,
Àbí o ò ní lọ́kàn, o ò fẹ́ràn pé kò tiẹ̀ pààyàn fún Allah, àbí táwọn ẹgbẹ́ ẹ̀ bá fẹ́ lọ ṣe, o ò fẹ́ bá wọn kópa, kó o pààyàn fún Allah, kó fẹ̀jẹ̀ èèyàn, kó gúnyàn lọ́bẹ lọ́rùn, kó yọ ojú èèyàn, kó sun àwọn kan mọ́gi, kó dáná sun àwọn kan, tó fẹ́ ṣe bẹ́ẹ̀ fún Allah, tó ní lọ́kàn pé ah, èmi ò fẹ́ ṣe nǹkan tí ò dá ni o, kí làlá sọ?
Dies with one of the qualities of a hypocrite.
Ó ní ìwọ tó o bá kú pé o ò fẹ́ bá wọn já, o ò fẹ́ pààyàn fún Allah, o ò fẹ́ bá wọn kópa, ó ló kúkú àbòsí, ẹni tí ò jẹ́ Muslim. So àfa Ibrahim ìbúlẹ̀ tí wàá ń sọ pé jihadi ayé ànábì ni wọ́n.
Àkàdé ìlàjì gan àfa Ibrahim ti jápa.
Kò ní jápa kẹgbàtà mẹ́rin jáde àti láwí la mú jáde yẹn.
So Mr. Saheed Akùráyè pè wọ́n, ẹ continue.
Mr Saheed ṣe wà ń bẹ̀.
Ẹ kálẹ́ o, mo wà ń bẹ̀ sà.
Jẹ́ ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà o. Ẹ kú ètò náà sà.
Ẹ káàbọ̀. Ẹrú ni yín àbí àgùntàn Ísírẹ́lì? Yeah. Ṣẹ̀rú àlá ni.
Kò sí bàbá náà méjèèjì. Ọmọ ìran Yorùbá lèmi. Ọmọ ìran Yorùbá lèmi o.
Ọmọ ẹ kí ló dé tẹ wá ń lo orúkọ Saheed? Ó yẹ kẹ́ ti pa orúkọ yẹn rẹ́, kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹ rò pé Àwa kọ́ la sọra wa lórúkọ, àwọn tó ń sọ wá lórúkọ náà mọ tán rí gbà yẹn, ojú àwa náà fẹ́ là ní.
Mr Saheed, ẹ dákẹ́. Eléyìí burúkú náà, eléyìí wọn lè gbà, olóṣì ni wọn. Ms eléyìí burúkú, Tani Ọlọ́run ẹlẹ́wọ̀n.
Fọlá. Fọlá wá sọ
Ọ̀gá yín òun ti lọ sẹ́wọ̀n, yóò tún padà lọ wá sẹ́wọ̀n.
Ee ee Hello. Hello.
Mr Saheed, àwọn eléyìí ò lè gbà, eléyìí burúkú ni wọn.
Ẹ jẹ́ ká dẹ́ni ẹ ló Fọlá kí ló Fọlá.
Dá fún yín ẹ̀ ní soríire.
Mr Saheed, wọn lè gbà lórí burúkú.
Ms dá fún ẹ ò ní rí
Fọlá, kí ló dé tẹ wá ń jà tẹ ń ṣe pé náà ẹ wá ka ms, ẹ bá wọn gbé Kúránì kan sí
MS.
Mr Saheed, ẹ ní ẹ fi wọ́n lẹ̀, wọn lè gbà olórí.
Ms ẹ ó lè jẹ́ Ó lè jẹ́ pé àwọn ará bí yóò kì í ṣe Muslim o, ẹ bá wọn gbé Kúránì.
Olórí burúkú ni gbogbo yín, kò ní dá.
Wọ́n ní Muslim, wọ́n lẹ́sìn wọ́n lẹ́sìn dẹ̀ra ni, wọ́n ní peace religion.
Ó yẹ ká Quran.
Apá Zidane máa gbé wọn ṣépè bá.
Ẹ wọ àwọn oní peace bó ṣe ń ṣépè.
Kò ní dá fún yín.
Ògún ló máa ẹ
Ms ó ṣe orí burúkú ni, ó fọwọ́ ẹ̀ gbọ́mọ sí ni.
Ọlọ́run ó ṣe òfò
Ẹ jẹ́ ká enjoy wọn díẹ̀.
Ó ní rí bá ti ṣe òní rọ́nà gbégbá, kò ní dá fún yín.
wàláì tàláì.
Ẹ
Gbogbo ohun tó bá fọwọ́ kàn báyìí
Muslim náà tún àwọn Muslim náà tún pé o, wọ́n tún
ó ní
Ẹ ṣe àgbákò bandit inú ọdún yìí.
àwọn bandit ó gbé ẹni Lágbára Ọlọ́run, ó ní jèrè lágbára Ọlọ́run.
Kò ní dá fún gbogbo yín.
Ms àwọn bá ń dùn ẹ.
Ms ti ṣe òfò.
Ó yá Zidane, wọ́n ló kàn gbóhùn sókè Zidane.
Ó ti
Wọn ò lè dá kéwúkà àwọn ọmọ ọ̀ràn kí.
But ẹ̀yin people yìí, but sincerely, mo máa ń sọ kinní kan fún àwọn mùsùlùmí yìí, bóyá wọn ò mọ̀, mo máa ń like bẹ́ẹ̀ ṣe máa ń ṣépè fún mi, sincerely speaking, torí èpè yẹn lójú tèmi ṣe ló máa ń dàbí pé ń wúre fún mi. Mo sọ fún yín pé béèyàn ò bá hùwà èpè tẹ́ bá ń ṣépè fún, òfo ni, ẹ kàn ń dààmú ra yín ni. So I love it, just keep going. Ẹ máa ṣépè, ẹ máa ṣépè, mo like ẹ ṣe get, ẹ máa ṣépè, mo like ẹ, ẹ máa ṣépè lọ́ntì yín, ẹ má dààmú ra yín.
Tó bá tiẹ̀ bá tẹ́pẹ̀ bá máa mú yàn Muhammadu àtàlà lè pé máa mú àwọn ló ń ṣorí burúkú kiri tí wọn rẹ́ni bá wọn sọ kọ́ máa pààyàn fún àwọn. Ẹ wo wọlé, ẹ lè ka Quran àfi kẹ́ ṣépè, tẹ́ bá kà á náà ẹ ní lè tú. Àwọn ajínigbé, àwọn apani, ẹ wo ẹ̀yin náà, ẹ wò lójú ara ẹ̀ náà, òun náà lọ́la ó fẹ́ dàbí Mudiru Morikas. Ibo ló ti fẹ́ rí? Mo nílẹ̀ Yorùbá, tá bá ti yọ Mudiru Morikas àti yọ Ustaz Jami
Ms ó ti ṣe òfò, ó ṣe àgbákò.
Ìṣòro náà, tá bá ti yọ Ustaz Jami àti Mudiru Morikas, àyín tó kù ẹ ní ọpọlọ, orí yín dọ́ta, ẹ mọ̀ kankan nípa Islam àfi kẹ́ máa pààyàn tá là sọ.
Olówó Èkó Ìgbò nílàákàyè.
Ẹ wo bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ bí afọ́fun gbèmú amukun mẹ́kọ̀ọ́.
Ó nílàákàyè, akọ aráyé wàá ṣe àgbákò bandit inú ọdún yìí ni.
Dàdá dàdá ń dení Dàdá ń dení.
Ó fọwọ́ ẹ gbọ́mọ sí ni, kò ní dáa fún ẹ. Ms gbogbo yín ẹ ṣe rí burúkú.
Àfi tí n bá.
Ẹ ó tún láà máa ṣàgbákò àwọn ọmọ ìyá wọn, àwọn alisu náà, àwọn Sálàfí àbí àpá.
Ẹ ṣe àgbákò gbogbo yín pátá, àti ms àti gbogbo olówó Èkó, gbogbo yín ẹ máa fọwọ́ yín gbọ́mọ sí ni.
Ṣé ànábì sọ orí eléyìí?
Bàbá rẹ̀ ló wà bí báyìí. Bàbá ẹ̀ ọ̀sẹ̀ kú ni.
Sànábì.
Yàlá yẹ ó ṣe ẹrú kú, bàbá ẹ kò ní dáa fún.
Bí bàbá ẹ̀ ló ń wò mí báyìí, ìwọ ọmọ ẹrú yìí.
Kò ní dáa fún ẹ, ó ṣe òfò ni, ó fọwọ́ ẹ gbọ́mọ sí inú ọdún yìí, wàá ṣàgbákò bandit, wọ́n máa pa ẹ ni.
Bandit ti ń pa yín, bí wọ́n ṣe pa Mọ́mọ́dù, ikú tó pa Mọ́mọ́dù ló kù, ikú tí Mọ́mọ́dù kú ló kù. Bí májèlé ṣe pa Mọ́mọ́dù lẹ́bẹ̀ẹ́ ni májèlé ọ̀pá ọ́. Ẹ̀yin ọmọ àlè, ó ń joyín, ẹ mọ́ lọ wáṣẹ́. Bàbá ò níṣẹ́, ẹ̀gbọ́n ò níṣẹ́, àbúrò ò níṣẹ́. Ẹ̀yin ọmọ àlè dédé. Wọ́n ní ẹ tó lọ kéde Arabic, ó ti nímọ̀ ni, láì ṣe mẹkáníìkì, láì ṣe fọganáísà, láì ṣe dókítọ̀.
Ẹ máa ṣe.
Kéèyàn lọ kéde elédè sẹ́rí, ó ti nímọ̀ nìyẹn.
Bíríkìlà.
Ah. So, ibi tá a sá bára wa náà ni, tó bá yẹ pa bára wa ń bẹ̀ náà ni. Ẹ wo bá ṣe kékékéké látijọ́ yìí náà, gbogbo àwọn MC Olúọmọ, àwọn Mustapha Sego, wọn ò yé kówó fáwọn àfáà mọ́. Àwọn Àmọ̀tẹ́kùn wà nílẹ̀ Yorùbá, wọ́n nídìí machine, wọ́n nídìí mọ́tò. Àwọn Àgbẹ̀kọ̀yà wà ń bẹ̀, àwọn OPC wà, àwọn ọ̀rọ̀ ẹkùn wà.
Àwọn tẹ́ ẹ̀ ń sọ yẹn láì wọn
Ẹ fún wọn ní ẹ̀rà kankan fún wọn, ẹ wá ń kówó fáwọn àfáà.
Àwọn
Wọn tí ì bọ́ lóko ẹrú ni MC bàbá wọn tẹ̀ wọ́n wà ẹrú.
nǹkan ni àwọn MC Musiliu mọ nǹkan ní eléyìí burúkú lẹ́yìn yẹn.
Get ẹni tó bá yìí wà lóko tí bó ṣe lè tí liberation bá ti dọ́dọ̀ ẹni yẹn, á máa rò bí nǹkan tóun ṣe nǹkan tó tọ́ ni.
MC Musiliu.
Àwọn tó dẹ̀ ń kówó fún inú mi dùn pé gbogbo bá ṣe ń gbọ́ wọn ẹ̀rí yẹn síta, gbogbo àwọn tẹ máa ń rí, tẹ máa rá bàbà, tẹ máa tẹrí balẹ̀ fún, ọmọ Fúlàní ni wọn. Èmi wá láti Sudan, èmi wá láti Chad, èmi wá láti Guinea Conakry, gbogbo wọn ibà yẹn ló ti wá. Tá a bá ń sọ pé kọ́ padà sílé, tá a máa ń sọ fún àwọn ọmọ ìyá wa tó jẹ́ Yorùbá tó máa ń bọ̀ sọ̀hún ìlú ọmọ Fúlàní wọ́n padà sí Sókótó ń tiẹ̀, ọmọ ọ̀ràn kíran ìdákẹ́ náà kó padà sí Sókótó.
Ilé òfò wo náà ń padà sí kẹ́ kú fò lọ jàre.
Tá a bá ní káwọn èèyàn padà sílé, nǹkan tó máa ń dùn wọ́n ni pé àwọn ò nílé tí wọ́n lè padà lọ.
Padà sí kó kúfù lọ.
Ẹni tí ò nílé tó lè padà lọ á máa bínú pé ah, táwọn ará bíi bá ti padà sílé tó ti lọ ń jẹ́ orúkọ Yorùbá tí wọ́n ò jẹ́ orúkọ Lárúbáwá mọ́, àṣírí àwọn máa tú.
Já gbọ́rọ̀.
Nígbà tí wọ́n tú aṣọ lára ẹdìyẹ ló ṣe máa rí fún wọn.
Wọn ò
Nǹkan tí wọ́n ṣe ń ké nìyẹn. Ìmíì Sokoto ló ti wá, ìmíì Sudan, ìmíì Niger, ìmíì Somali, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ olórí burúkú wọn ti wá. Tí gbogbo àwọn èèyàn wa bá ti padà sílé, wọ́n máa dá wà. Wọn ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí wọn. Nǹkan tá a fi ń sọ fún èèyàn wa nìyẹn. Gbogbo àfa pátá, ẹ lọ wò wọ́n, àbí pásítọ̀ tó bá ti ń balẹ̀ Yorùbá jẹ́, ìmíì náà wọn pásítọ̀ mi tẹ́ ẹ tí mọ̀.
Àwọn eléyìí burúkú, ẹ ṣòfò níṣẹ́ Ọlọ́run ẹ.
Ìmíì ó lè ẹ lè jẹ́ pásítọ̀ tẹ́ ẹ mọ̀, wọ́n máa mú orúkọ kan, orúkọ Yorùbá, wọn á mú sáàrin orúkọ wọn. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Fúlàní yẹn náà ṣe ń ṣe. Wọ́n máa balẹ̀ Yorùbá jẹ́ torí kò sí bó ṣe lè burú tó, kò sí bí ilẹ̀ ṣe lè burú tó, o ò ní máa ní àwọn bàbá ẹ̀, o ò ní ní wọ́n ṣorí burúkú, o ò ní máa gbé wọn ṣépè, wàá dúró sẹ́yìn wọn, o ò ní máa gbé Jerusalem àbí kò máa gbé Mecca ga. Ìmíì náà wọn tẹ́ ẹ̀ ń rí yẹn náà tó jẹ́ pásítọ̀, egede nìmíì. Àwọn bàbá wọn roko wá sílẹ̀ wa ni. Ó tiẹ̀ lọ́mọ kan nú wọn, ó ti kọ́kọ́ ṣerú mùsùlùmí rí. Àwọn bàbá ìbí egede ni wọ́n ṣàkan wá sílẹ̀ Yorùbá ni. Wọ́n roko délẹ̀ Yorùbá bí a má kánjú, wọ́n roko délẹ̀ Yorùbá tó tún ẹ̀ṣẹ̀ switch sí Christian. So tó bá fẹ́ bu ẹnu àtẹ́lulẹ̀ Yorùbá, ó máa easy fún láti ṣe, torí ẹni tó jẹ́ egede, ọmọ egede tó ti kọ́kọ́ ń ṣe Islam, tó ti ń balẹ̀ Yorùbá jẹ́, tó wá tún switch sí Christian, á yìí rọrùn, á rọrùn fún láti máa balẹ̀ Yorùbá jẹ́, torí kò sí bóyá lè jẹ́ ọmọ Yorùbá.
Ẹ bá ti sinmi, àwa náà ò ní sinmi.
Kò sí nǹkan táwọn bàbá wa lè ṣe. Ò ní bú àwọn bàbá wa kó máa gbélẹ̀ Ísírẹ́lì ga àbí kó máa gbé àwọn Muhammadu ga. Làbí ń sọ fẹ́yìn èèyàn wa pé padà sílé tá à ń sọ. Ẹ lọ́wọ́ gbọ́n tó bá ti ní kọ́ má padà sílé, ẹ lọ wá, ẹ lọ wo ìpínlẹ̀ wọn, wọn kì í ṣe Yorùbá. Wọ́n ti mọ̀ pé tá a bá padà sílé, gbogbo nǹkan tá à ń wá náà ló wà ń bẹ̀. Orúkọ Jésù tí wọ́n sọ kò lágbára, kò ní gbàlà. Wọ́n pa pásítọ̀, wọ́n pa ọmọ ìjọ, wọ́n gbé ìyàwó pásítọ̀, wọ́n gbọ́mọ nínú ṣọ́ọ̀ṣì. So tí Jésù ò bá lè gbà àwọn èèyàn lẹ́nu ṣọ́ọ̀ṣì, bó ló ti fẹ́ gbà wá? Muhammadu àtàládẹ ó ti dà wọ́n ọmọ ẹ̀ síta kọ́ ló máa pààyàn. Sọ fẹ́yìn èèyàn wa, ẹ padà sílé. Àwọn tẹ rí tí wọ́n ti padà sílé, tẹ wò ẹ̀ ń wò wọ́n bí gbajúmọ̀. Èèyàn lè jẹ́ gbajúmọ̀ kó má ti kí liberation má ti bà, kó má ti gbọ̀n. Wọ́n yìí lè gọ̀ níbi tó bá ti di bí ẹ̀sìn. Àgọ́ yìí bá wọn, ìyẹn àwọn BMC tẹ́lẹ̀ rí, àwọn Tàfàṣẹ́gò tẹ́ rí, àgọ́ yìí bá wọn. Ó tiẹ̀ lọ́mọ kan náà lẹ́nu jọ́ mẹ́ta, ìwọ̀n náà ẹ̀ṣẹ̀ àgọ́ wà lára ẹ̀ tẹ́lẹ̀. Ó dàbí rílí wọn àkúlà tóun náà wọ́n lọ́ fi jọba ní bóyá òru ọ̀fọ̀rọ̀. Ìgbà tó jọba tó gọ̀ débi pé ó lọ sọ́dọ̀ emir lọrin, wo bọ́ ṣe ṣí ẹ́ lọ́dọ̀ emir, ó tún ti dá wà tọ̀wọ́n àáfàá tí ń kóra wọn tì ẹ́. Ìwọ náà sọ̀rọ̀ ń gba rọ́wáàsì. Láfi sọ fún yín pé ní àsìkò tá a wà, ìwọ tó bá ti gọ̀ tó ti wà pẹ̀lú àáfàá, a máa kó ẹ mọ́ wọn, a máa fún ẹ jẹ. Ìtìjú pé à ẹ kàn wà pẹ̀lú wọn kò sí yẹn. Tó bá ti wà pẹ̀lú wọn, mo fẹ́ kó ẹ rẹ̀ bá wa, à á ká ẹ mọ́ wọn. So tá a bá ti rẹ́ni tó gọ̀ náà, ká máa sọ pé ó gọ̀, torí ẹni tó bá ti lè jẹ́ mùsùlùmí ló gọ̀. Agọ̀ ni, agọ̀ ní jẹ́ mùsùlùmí. Wọ́n á wo àwọn èèyàn wa tó wọ́n sọ pé à ń sọ̀rọ̀ sọ́wọ́n mùsùlùmí, àwọn àáfàá tó máa bọ́ta, kò sí nǹkan táwọn àáfàá yóò kì í sọ. Wọn alágọ̀túgọ̀ ní ti mùsùlùmí. Òun láì ṣe wọn bá wọn náà sọ padà ń sìn. Láfi sọ fẹ́yìn èèyàn wa pé ẹ pọ́nra yín lé. Ẹ̀yin tẹ́ bá jólóyè náà, ọba, ẹ pọ́nra yín lé. Sulaimon Farouk ó ń lọ bá emir lọrin, ó ń kúnlẹ̀ láti ìta tó tó dénú ilé. Ọmọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yẹn náà, ọmọ tọ́ílẹ̀tì olórí búkọ, ọmọ àlè yẹn, wọ́n jọ ń kúnlẹ̀ láti ìta tó tó dénú ilé ni. Ọmọ tọ́ílẹ̀tì yẹn máa wá wà nínú mọ́ṣáláṣí l'Ògbómọ̀ṣọ́, á máa bú ọba wa Ghandi kádé pẹ̀lú kọ́lọ́n jẹ́ kẹ́mi bàbá wa Ghandi gùn. Tí ọmọ àlè yẹn bá ti sọ̀rọ̀ lọ́jọ́ kan lọ́jọ́ Jímọ̀, tó bá ti bú ọba Ghandi, ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ wà nílé, tẹ́ wà l'Ógbómọ̀ṣọ́, tẹ́ ẹ̀ bá ti lọ wó mọ́ṣáláṣí yẹn, ọmọ àlè ni yín. Torí kò sí bẹ́ẹ̀ lè jẹ́ mùsùlùmí tó, èèyàn kan ń bú olórí ìlú yín lójoojúmọ́, ó dẹ̀ lọ sí Ìlọrin, ó ń dọ̀bálẹ̀ láti ìta tó tó dénú ilé, ó dẹ̀ máa bú olórí tí yẹn ní ọba wa kírísítẹ́nì ni, ẹ mùsùlùmí ni, wọ́n fẹ́ jàjà ìsìn ni. Ó dẹ̀ lọ ń dọ̀bálẹ̀ fún emir nílọrin, ó dẹ̀ rí ọba tí yín fi ó pe ọba yín, ó ní ọba Ghandi, ọmọ ìjọba ẹ̀rí tó ń jápo sáyà. Bàbá Ghandi ti parí yunifásitì láti bíi 1970 or 1980. Olórí búkú ọmọ tí wọ́n ti bí, ọmọ àlè, ọmọ tọ́ílẹ̀tì Ògbómọ̀ṣọ́ yìí, ó wá ó ń la inú ẹ̀ gbà, ó fi ń bú ọba Ghandi. Nǹkan tá à ń sọ náà nìyẹn. Wọ́n bá wa ò take action. Tí ọba Ghandi bá gbé katapila tó bá wọ́n mọ́ṣáláṣí yẹn, wọn bí aláya Ṣèyí Mákindé jáde kó wá sọ̀rọ̀, wọn bí ìyá ẹ̀dá, àfi tí ó bá ń ṣe Yorùbá ló kù. Àmọ́ tí ìyá Ṣèyí Mákindé náà ti wá bí ọmọ Ìgbò ni, because èèyàn ò lè máa bú ọ̀wọ́n lórí wa nílẹ̀ Yorùbá, kó máa lọ Ìlọrin, kó wá lọ bá Fúlàní tó wà ńlọrin, ó dẹ̀ ń dọ̀bálẹ̀ láti ìta tó tó dénú ilé. Kò dẹ̀ sọ̀rọ̀ tí ò kì í sọ sọ́ba wa every Friday.
Làbí sọ fún mi pé àsìkò tá a wà yìí, ìwọ tó bá dúró tì wọ́n, ara wọn ní ẹ ò tó bá dúró tì wá. Téèyàn bá bú olórí wa kan, kò bá fọjọ́ ó gba ọjọ́ kan lọ́wọ́ ẹ̀ tó bá ti bú, kó wá lọ wà pẹ̀lú àwọn Fúlàní, kó wá máa ní ẹjọ́ ń ṣe Islam, ó ti o àjọ máa kó yín pọ̀ ni o. La fi ń sọ fún yín pé ìwọ ọmọ Yorùbá tó bá lóun ṣe Islam, tó dẹ̀ rí bí ọmọ Gandhi, ọmọ olórí búkú tọ́ílẹ̀tì ṣe máa ń bú ọba wa Gandhi, bàbá wa Gandhi lójoojúmọ́, tó wàá sọ̀rọ̀ pé ẹ torí Christian ni ọba wa yẹn, ọmọ àlè ni ẹ. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ lọ jí. Tí ọmọ àlè yìí ọjọ́ tó bá ti bú ọba Gandhi, ẹ lọ wó mọ́ṣáláṣí yẹn. Ẹni tó bá lè fi dájọ́ sọ́wọ́ ara yẹn, ẹ jẹ́ ká wá jọ fà. Ẹ lọ wọ ọmọ olórí burúkú, àwọn ọmọ Fúlàní tó wà ńlọrin yẹn. Ẹ wò yẹn tó bá kàn sọ̀rọ̀ nípa emir lọrin, ẹ wọ́ ẹ máa ń ṣe, wọ́n á jáde, wọ́n máa ké ni, wọ́n á máa ké. Ẹ wọ̀ wọn Benin náà bọ́ yẹ pọ́n ba wọn lé. Ẹ̀yin ilẹ̀ Yorùbá yìí ti wá sọ ṣáà tí ẹ lè dá yín lẹ́bi. Ẹ̀yin náà wo ẹni ta ní lọ́ba, ẹ wo Olúwo, ó ń mu ice, ó ń jẹ Colorado, ó ń mu gbaná ní ààfin. Ẹ̀yin náà nǹkan tí wọ́n sọ bá wa dì. Ẹ dẹ̀ lọ́wọ́ gbọ́n àwọn tó bẹ̀rẹ̀ kínní tó fẹ́ kó wọlé lára sí wa lára. Olórí burúkú ọmọ Ràúfù Arẹ́gbẹ́ṣọlá yẹn ni, òun ló kọ́ gbàbọ̀dé fún wọn níwò. Òun ló mú olórí burúkú Rashidi Olúwo wá. Olórí burúkú òun náà, ṣòkòtò ẹ̀ ò balẹ̀ fínfín báyìí náà ni, Alice náà ni. Òun ló mú olórí burúkú ọmọ tó ń jẹ ice, tó ń jẹ Colorado ìwá sí wò. Ẹ̀yin náà ṣé lè ṣó tó jẹ baálẹ̀ dìbòdìpọ̀ ẹ̀ wá fi jọba. Òun ló máa lọ jà nípàdé lọ́balọ́ba, òun ló máa jà nípàdé ìjòyè. Ẹni olóyè tí bọ̀bọ̀ yìí ti bá jà, ó ti ju 10 lọ tó ń yọ ẹ̀ṣẹ́ tí wọ́n kò dẹ́ ṣe pé olórí búkọ̀ ẹ̀ lè jà wọ́n nà wọ́n bọ̀. Tó bá ti gbé ice, á kàn máa wo olóyè ẹgbẹ́ bíi ìwé eléyìí tó dàbí AI, á kàn fún pa olórí inú ẹ̀ wo lórí burúkú yìí. Ẹ̀wẹ̀ wo èdè, ó ti gbé ice mi báyìí lójú ẹ̀ báyìí sìn, handsome man, ọmọ àlẹ́mọ̀ hàn kíran kẹlòmí gbóhùn sókè. Ẹ ṣe gbogbo lé.
Bó ṣe jẹ́ náà nìyẹn. Èyí tó tẹ̀ ń dùn èmi jù ní ti àwọn MC Olúọmọ yẹn.
Ẹ bọ́lẹ̀ ń bẹ liberation tí ìbá wọn tẹ̀ ń sọ yẹn. So tí liberation bá bá wọn, àwọn náà máa jí, àwọn ẹgbẹ́ wọn ti jí náà. So ẹ tẹ̀síwájú.
Ẹ lè dálé ayé yín gbé láìpẹ́ àwọn àáfàá. Owó tó yẹ kẹ́ fi túnlẹ̀ Yorùbá ṣe, tó yẹ kẹ́ fi ṣe investment kó ṣàǹfààní fáwọn èèyàn, ẹ fi rán àwọn èèyàn lọ Saudi Arabia, ẹ ń kó fáwọn àáfàá. Last time, I think wọ́n ṣe birthday fún ìyá girlfriend wọn kan àbí ìyàwó wọn kan. Àlìfùlání náà pè, Àlìfùlání náà ó gbé apẹ̀rẹ̀ lọ́wọ́ bí ẹni tó fẹ́ tọrọ báárà báyìí kan ṣe wá àlùbáríkà. Àlùbáríkà wo nìyá ẹ̀ ń pín kiri? Àlìfùlání, ẹ tọrọ jẹ, tọrọ jẹ títí tí ẹ fi kọ́rọ̀ jọ. Ẹ kọ̀ ronú, ẹ̀yin brọ́dà wa yìí, nǹkan tẹ́ lè fowó yín ṣe nílẹ̀ Yorùbá ó pọ̀ gan, ó pọ̀ gan. Mustapha Sego náà, àwọn náà ń ṣe birthday níjẹta àbíjọ́ wo nìyẹn. Àwọn àfáà náà lẹ pè sínú hall. Kí ni ìtumọ̀ gbogbo nonsense yẹn? Àwọn Boko Haram, àwọn Taliban, àwọn ẹsìmẹ̀ Boko Haram, wọ́n ń gbé wa, àwọn bandits, àwọn mùsùlùmí ẹgbẹ́ yín náà ni wọ́n ń já àwọn èèyàn gbé. Ẹ pìtì ẹ tẹ ẹ wò pé Ọlọ́run gbé yín sípò olórí, kẹtẹ fi pìtì àwọn ọmọ tó ń jí gbé látijọ́ yìí nílẹ̀ Yorùbá. Ẹ pìtì wọn, ẹ ṣètò kankan lórí ààbò ilẹ̀ Yorùbá. Àwọn Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, àwọn OPC wà ń bẹ̀, àwọn fìgìláńtì wà ń bẹ̀, àwọn Àgbẹ̀kọ̀yà wà ń bẹ̀, irú ẹkùn tó jẹ́ tó lè Sunday Igboho náà wà ń bẹ̀. Ẹ ṣe mítì kankan pé òkè o, azin
OPC náà wà ń bẹ̀.
Olórí fúnlẹ̀ Yorùbá, ẹ fún wọn ní sọpọ́ọ̀tì kankan. Ẹ wá ń kówó fáwọn àfáà, ẹ rán àwọn àfáà lọ Sáúdí. Ìtàn wo lẹ́yìn náà fẹ́ fi kalẹ̀ fọ́mọ? Ẹ tọ́ lè wo tuntun tuntun yọkọ̀ pé à this is MC Olúọmọ Park ní Lagos State, táwọn ọmọ kékèké lè ṣeré ń bẹ̀ ládùúgbò. Ẹ rí yẹn ṣe fáwọn ọmọ kékèké tá à ń bí. Ẹ wá ń kówó fáwọn àfáà. Ẹ̀yin náà jìyà débi tẹ́ wà ní nǹkan tẹ́ ń jẹ lé ní MC Olúọmọ, ẹ jìyà débẹ̀ ni káwọn àfáà náà lọ ṣiṣẹ́. Ṣé mo wàhálà tẹ́ ṣe nǹkan tó jẹ́yàn lé ní? Àwọn kan wà níṣẹ́, wọn ò lóko, wọn ò lódò, wọn pè wọn láàfáà ìmáàmù, ẹ wá ń kówó fún wọn. Àbúrò yín làwa jẹ́ o, àwa máa sọ̀rọ̀, àwa máa sọ̀rọ̀, àdẹ̀gbàdúrà kẹ́ ṣubú. Ọlọ́run ló gbé yín hàn la fi ń dárúkọ yín. Owó tẹ ní, ẹ fi ṣe ohun tó tọ́ sílẹ̀ Yorùbá, ẹ fi ṣe ohun tó yẹ sílẹ̀ Yorùbá, ẹ má yà kó ti létà. Islam irọ́ ló wà ń bẹ̀.
Olówó Èkó kò ní da fún
Olòṣì ni ẹ, ìwọ Àkànbí tó ń sọ̀rọ̀, olòṣì ni ẹ, kò ní dáa fún ẹ.
Ó ní sóríire.
Wàá fọwọ́ ẹ gbọ́mọ sí ms bàbá.
Ẹni sọ yẹ ká béèrè lọ́wọ́ wọn, kí ló tọ́wọn pípì tó bá wọlé ìpè lọ́ máa ń ṣẹ́, wọn ò lè sọ̀rọ̀ lórí ẹ̀sìn wọn. Ah ah, òṣìlámù ó ga lára òṣìlámù o.
Ẹ̀yin náà ẹ wo, ẹ wá ń kó fáwọn àáfàá kan tí ò níṣẹ́, wọn ò lóko, wọn ò lódò, wọn lọ kọ́ èdè Arabic, just language. MC Olúọmọ, wọn lọ kọ́ èdè Lárúbáwá, wọn padà sílẹ̀ Yorùbá, wọn ò lè tẹ̀lé mọ́tò, wọn ò lè wa mọ́tò, wọn ò lè ṣàgbèrò. Ẹ ṣe employ wọn síṣẹ́. Gbogbo àwọn àlìfúlàní yẹn, employ wọn síṣẹ́ náà, kán sáré nínú hold up. Gbogbo àwọn jámíàmì Ọlọ́run, ẹ employ wọn síṣẹ́, kán sáré nínú hold up. Bẹ́ẹ̀ ti fowó yín, ẹ ti fi build the future wọn. So a lè lajú wa sílẹ̀ níbi tílẹ̀ Yorùbá bá délé nìyí, ká dẹ̀ nírú yín lásìwájú, kó má ní nǹkan kan tẹ́ ń contribute sínú society wa, kó jẹ́ pé àwọn àfàlẹ̀ ń kówó fún rán wọn lọ sí Saudi Arabia. Enough is enough, enough is enough. Gbogbo ohun tẹ́ jẹ́ lé nìyí, ilẹ̀ Yorùbá lẹ ti jẹ, èdè Yorùbá lẹ fi di ohun tẹ́ dì lé nìyí. Kílẹ̀ ń contribute sílẹ̀ Yorùbá? Bájá yín bímọ, àwọn àfáà lẹ pè. Bágùntàn yín bímọ, àwọn àfáà ni. Kí ló dé bá dìrẹ jẹ́ ń sìn kan bá bímọ, ẹ pa àwọn àfáà kó má bàa yín sọ wọ́n lórúkọ. Ẹ wá ní kàdákẹ́ sáfò lè ṣiṣẹ́ ni, sàn lè ṣiṣẹ́ ni. Wọ́n wá kónú agbádá, wọn dé fìlà sórí láì níṣẹ́ lọ́wọ́. Ẹ wá ń gbé wọn nígbọ̀wọ́. Ẹ̀yin náà jìyà débi tẹ wà lẹ́nu ní MC Olúọmọ o. Ẹ jìyà nínú òòrùn, nínú òtútù, nínú òjò, níjọ́ tẹ fẹ̀mí wéwu.
Àkànbí, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ yẹn kó jẹ́ general, kò ń ṣe fún ẹni nìkan ṣẹjẹ, gbogbo àwọn èèyàn wa là ń bá wí, àti fún táàfà àtàwọn tó ń ṣeré orí ìtàgé wọn tó ń kọ Paṣọ àwọn Saheed Òṣùpá, gbogbo wọn general.
Àti Mustapha Sego ń bọ̀.
So kò ní dàbí pé èèyàn kan lè ń bá sọ̀rọ̀. Gbogbo àwọn tó jẹ́ àwọn èèyàn wa tọ́wọ́ jẹ́ àwọn ọmọ Yorùbá wa, àwọn tí ẹ̀ ń kówó fún yìí, tẹ̀málẹ̀ rán wọn lọ Mẹ́ka yìí, púpọ̀ nu wọn Fúlàní ni wọ́n. A fẹ́ kó jẹ́ pé kẹ́ ṣe nǹkan, kẹ́ make impact nínú ìlú, tẹ́ bá lọ tán, wọ́n á máa sọ̀rọ̀ yín.
Ìkan náà ni brọ́dà wa yìí náà, Efele níjẹ̀bú Òde.
Ẹ rán àwọn èèyàn lọ Amẹ́ríkà, àwọn èèyàn kan lọ fún sport, ẹ̀yin lórí nǹkan oríṣiríṣi ló lè lọ kọ́ tó bá padà wálé. Bí ẹlòmíì máa fi wọ́n sí technical school ní nǹkan oríṣiríṣi lẹ lè ṣe sáwùjọ. Àwọn tẹ́ rán lọ Mẹ́kà àti Jerusalem, tó bá dé, kí ló fẹ́ mú padà sí society? Wọ́n máa gbárùn bọ̀, èmi àkú fún àlá, wọ́n á yọ tinú ẹ̀. Kí ni ọgbọ́n nǹkan yẹn là ń sọ fún yín? Ẹ kan ẹ náwó fún kò sẹ́ni àwọn akọ́lá iṣẹ́ owó sí yín lọ́wọ́ o, bá ń sọ fún yín pé ẹ má máa promote bandit àti Fúlàní herdsmen láwùjọ wa mọ́. Ó tó gẹ́. Ẹ̀yin lẹ́ ń promote àwọn ará bíi gbogbo àwọn tó ń ṣorí burúkú lè ní, ẹ̀yin lẹ́ promote wọn débi tí wọ́n dé. Toilet Ògbómọ̀ṣọ́, Sulaimon Farouk Aládò Aládò kà, gbogbo àwọn àáfàá yẹn kà wọ́n amúbíyẹyà, Sàràfàdín ẹlẹ́nu wíwọ́, ìmúhàn ẹlẹ́yà tó yẹ kó máa ta áǹkì nínú hold up, gbogbo wọn yìí pátá, ẹ̀yin lẹ promote wọn débi tí wọ́n lè ṣiṣẹ́ mọ́, táwọn náà fi wá tí wọ́n á kọ́ wọn ọmọ kéékèèké kan náà jọ tí wọ́n lè ṣiṣẹ́, tó jẹ́ pé iṣẹ́ àáfàá ló fẹ́ ṣe. Tó bá fẹ́ ṣe party, pé alága àdúrà, alága àjókòó, pé MC, ẹ pọ̀ wọn báyẹn, pé hype man. Kí làáfàá fẹ́ wá ṣe ń bẹ̀? Lárúbáwá tó máa kà fún yẹn lọ́wọ́ gbọ́ wọn tí mò ń sọ tí wọ́n ṣe Muslim. Bó jẹ́ pàṣẹ lẹ́gbẹ́ jáde, ẹni kó ka fatia, kó kà ní kó túmọ̀ ẹ̀ ní Yorùbá, kó mọ́. Bó jẹ́ Saheed Òṣùpá, tó bá ti ka fatia, Saheed Òṣùpá lè mọ kéwú bọ̀. Mo ju challenge yẹn sí wọn, ẹni kó túmọ̀ fatia ní Yorùbá, wọn ò mọ̀. Wọn ẹ̀ṣẹ̀ máa lọ wò bá ṣe ń ka yìí. Gbogbo wọn pátá àwọn tẹ́ mọ̀ yẹn, ṣèbí president ààrẹ wa ló fẹ́ ka fatia lọ́jọ́ wo? Bàbá Tinubu wọ́n fẹ́ kà wọ́n lọ ẹbí sì mi láyà báyà sára bàbá fídíò ẹ̀gbẹ́ mi fẹ́ post ẹ̀gbọ́n ojú ń tì mí. Bàbá gan tó láwọn Muslim gan, bàbá òun mọ fatia. So gbogbo wọn tó ń ṣe Islam, wọn kàn ń ṣe ń ṣe pé wọ́n bí wa síbẹ̀ ni. La fi sọ fẹ́yìn èèyàn wa pé ẹ yé promote àwọn bandit yìí mọ́, àwọn agbanipa yìí mọ́. Ẹ̀yin tẹ máa rá àfà pàtí tẹ ti ń bẹ̀, tẹ ti ń dọ̀bálẹ̀ fún, tẹ̀ ń tẹ̀ fún, ló mú àfà máa rọ́ wọn bá fi, ló mú àfà máa rí àwọn baálẹ̀ fi. Ẹ fi wọ́n sáàyè wọn là ń sọ fún yín. Tẹ bá ní owó tó ń gbé yín lápò tẹ̀wọ̀n abẹ́yẹ fẹ́ ná, ẹ kó àwọn èèyàn jọ. Sport ti dowó ń sìn. Ẹ rán àwọn èèyàn lọ Brazil, America, China, èyí tó bá máa gbá basketball, bó jẹ́ bọ́ọ̀ ni, èyí tó bá máa kọ́ nípa technology, science, ẹ invest owó nínú yẹn. Bó jẹ́ boxing gan lẹ invest nílẹ̀ wa, kẹ́kọ́ big stadium kó jẹ́ fún sport. Bó jẹ́ invest center ńlá ni ẹ kọ́, kọ́ wa máa lọ́dọ̀ wa. Ẹ rí South Africa ni, ṣé wèrè lẹ́yìn fẹ́ máa ṣe? Ẹ fẹ́ sọ wá di gbogbo wa di alájà alájà ká máa lọ Mẹ́kà, lọ Jerusalem? Kí ni ààbò ẹ̀? Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Àkọyìn bẹ́ẹ̀ fẹ́ náwó yín bọ̀, ẹ má kórè burúkú sádùúgbò wa, àwọn ó ti tó gẹ́.
Ẹ̀yin lẹ́ ń promote àwọn àfà, àwọn alìsùn náà, àwọn akéwù tọrọ jẹ, àwọn sálàfíà, ẹ̀yin lẹ́ ń promote wọn. Nǹkan tá a fi ń pè yín yẹn bí ó jẹ́ bí a ní business pẹ̀lú yín. Gbogbo yín tẹ̀lé ń wò tẹ́ ń wọ́n pọ́n yín lélẹ̀ ní òmọkọ́mọ ló máa ń pè yín. Gbogbo àwọn àfà ọmọkọ́mọ ló máa ń pè yín. Àyàfi ìgbà tẹ́ ẹ̀ṣẹ̀ ń pè wọ́n lọ́ ẹ̀ṣẹ̀ fi yín lẹ̀. Tẹ́ ẹ bá ti lè make.